Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín tayọ̀tayọ̀, mo kí yín tìdùnnú tìdùnnú wípé welcome to Yorùbá Nation. Ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n sáré gbé yín débẹ̀ ni o. Ìròyìn ní yàjóyàjó rèé o. Gọ́vnà Ondo State ó ti bínú tú àṣírí àwọn ọba tí wọ́n gbàbọ̀dè fún Ondo, ni wọ́n bá ń sáré lọ o, ni wọ́n bá ń sá lọ. Gọ́vnà Ondo State ti bínú, ó ti bínú tú àṣírí àwọn ọba tó jẹ́ pé wọ́n ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Ìyẹn àwọn ọba tó jẹ́ pé wọ́n ti ń gba owó tàbí ìṣákọ́lẹ̀ tàbí owó oṣooṣù lọ́wọ́ àwọn Fúlàní láti fi kó Yorùbá lẹ́rú. Àṣírí wọn ti ń tú o, ẹ̀yin ènìyàn mi, àṣírí wọn ti ń tú. Ọlọ́run á máa bá wa mú àṣírí àwọn ẹni ibi ni. Bẹ́ẹ̀ náà ni àṣírí wọn mọ̀ tú lẹ́yẹ kọ̀ọ̀kan. Àṣírí àwọn ọba kankan ti ń tú ní Ondo State. Ìyẹn àwọn ọba tí wọ́n fún Fúlàní nílẹ̀, ìyẹn àwọn ọba tí wọ́n ń tulẹ̀ fún Fúlàní, ìyẹn àwọn ọba tí wọ́n ń gbàyè fún Fúlàní. Information fi kàn ó kàn mí lára lọ́wọ́lọ́wọ́ báyìí pé gómìnà ìpínlẹ̀ Ondo ó ti bínú, ó ti tú àṣírí àwọn ọba kankan tí wọ́n ń tu ilẹ̀ fún Fúlàní, débi pé wọ́n ní pé àwọn ọba kan wọ́n ń ṣe ìkìlọ̀ fún wọn. Ó tún ti ń ṣe ìkìlọ̀ fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn ọba kan, iṣẹ́ tí wọ́n mọ̀, tí wọ́n specialize lé lórí ni pé kí wọ́n máa gba ilẹ̀ fún àwọn Fúlàní. Iṣẹ́ tí àwọn mọ̀ ni pé kí wọ́n máa tukọ̀ ilẹ̀ fún àwọn Gàmbàrí ní Ondo State. Ó ga o. Èló ni Fúlàní ń fún yín? Àṣé Yorùbá tó sọ pé bí kú ilé ò bá pa ni, tòde ò mà lè rí ni mú. Ẹ̀yin èèyàn mi, Yorùbá, ọ̀rọ̀ pọ̀. Wọ́n sọ pé ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti ń fẹsẹ̀ méjèèjì ti ro ní báyìí o. Ìdí ni wípé ṣé ẹ mọ̀ pé arákùnrin Fúlàní kan sọ wípé kí àwọn tó wọnú ìlú, àwọn máa ń fún àwọn ọba ní owó. Ṣé ẹ rí pàṣírí rẹ̀ tí ń tú báyìí? Ṣé mọ̀ pé arákùnrin yìí sọ, gbogbo èèyàn ṣe wípé bóyá ó parọ́ mọ́ ọba ni, ó parọ́ mọ́ àwọn ọba ni, wípé àwọn máa ń fún àwọn ọba yín, àwọn baálẹ̀ yín ní owó. Ṣé ẹ wá rí pé kò parọ́? Ṣé ẹ rí pé irú ẹ̀ ló tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ah, lórí èèlò tẹ́ ẹ dẹ̀ ń ta ilẹ̀ bàbá wa, tẹ́ ẹ wá ń tà wá, kó ṣèjọba nìkan là ń bá ní problem. Àṣà àwọn ọba ilẹ̀ wa kankan gan-an, àṣà àwọn gan-an nìṣòro ayé wa. Kò ṣe ìjọba nìkan la bá ní problem, àwọn ọba ilẹ̀ kankan gan-an ní ìṣòro ayé wa. Òun ló fi dàbí wípé wọ́n ṣe kíni, wọn ò jẹ́ kí a ní agbára lórí àwọn Fúlàní. Yes, òun ló fà á bẹ́ẹ̀ tó fi jẹ́ pé a ní agbára lórí àwọn Fúlàní. Ẹ wá ń gbowó lọ́wọ́ wọn. Ọ̀tọ̀ ní tó ń gbowó lọ́wọ́ wọn lọ́dọọdún, àwọn ìmíràn ń gbowó lọ́wọ́ wọn ní every month, ìyẹn lóṣooṣù. Even ẹlòmíì ń gbowó yearly, bóyá ọdún méjì méjì sílẹ̀ ni o, àbọ̀dún mẹ́ta mẹ́ta. Ẹ wá wo bó ṣe ń ta ilẹ̀ Yorùbá. Ẹ wo ẹ̀yin ọba kankan, ẹ lọ stop ẹ̀, ẹ lọ stop ẹ̀, nítorí pé kí ni, a lè máa làágùn ká máa dìde fún òmìnira wa kí ẹ̀yin ọba tún máa jẹ wá lẹ́sẹ̀. Ẹ wo, ẹ lọ stop ẹ̀, ìwà òṣì yẹn, ẹ lọ stop ẹ̀. Ẹnu tí ń kun ẹ̀yin ọba jù, kí ló dé ọba ilẹ̀ Yorùbá? Ẹnu tí ń kùn yín jù, ẹnu tí ń kùn yín jù. Ah ah, ọba aládé ni yín nìyí, ọba aládé ni yín, ẹ̀yin ní igbákejì òòṣà. Ṣé ká bá máa sọ pé ẹ fẹ́ máa gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni níbi tẹ́ ẹ ti jọba lé lórí? Ó ga o. Bí ìjọ mẹ́ta yìí, bí ọba gbowó, bí ọba ṣe lè, bí ọba ṣe gbà, kí ló dé? Ẹ wá sọ pé ẹ ní sọ dignity yín nù, ẹ wá sọ pé ẹ ò ní sọ respect yín nù. Bẹ̀wẹ́, èmi ò dárúkọ o, mi ò dẹ̀ sọ pé èèyàn kan ni mò ń bá wí. Hey, but èmi ìbáròyìn pé ẹ lọ stop ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ stop ẹ o. But nítorí lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kan láìpẹ́ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe kan báyìí ni. Now, gómìnà Ondo State, ìyẹn gómìnà Ayélákíwá, wọ́n ti bá àwọn ọba yẹn ṣe meeting.
Débi pé wọ́n ti pè wọ́n wọ̀nà wọn pé kó ní kálukú tí ọwọ́ ọmọ ẹ̀ bá aṣọ. Most time, àwọn ọba ló máa ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Kí ló dé? Kí là á ṣe? Dó kò ń ṣe gbogbo ọba o, kò ń ṣe gbogbo ọba o, ṣùgbọ́n àwọn ọba kankan wọ́n máa ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. For example now, bíi ti ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Ìwòye yẹn, tó jẹ́ pé DPO ó tún fi lẹ́tà, ó rán lẹ́tà wípé wọn ò gbọ́dọ̀ bá àwọn Fúlàní jà. Ẹ̀yin náà wò, ìlú yẹn lọ́ba, ṣùgbọ́n a ò gbà k'anybody sọ̀rọ̀. Nígbà tí wọ́n sọ pé àwọn ọ̀dọ́ ò jà, àwọn ọ̀dọ́ ò dìde fún right wọn, àwọn ọ̀dọ́ sùn, àwọn ọ̀dọ́ yìí kan náà ni wọ́n wá dìde lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ wípé DPO bẹ̀ ni ó ṣe kíni ni ó ní láti rán lẹ́tà padà sí wọn, ni ó ní láti rán lẹ́tà padà sí wọn pé kó má wulẹ̀ make any attempt. Why? Why? Ìyẹn lórí ilẹ̀ bàbá wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká sáré ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ nípa ẹ̀. Ó ga o. Ẹ wá gbọ́. Àwọn kan sọ o. Ọ̀kan ní, "We want Yorùbá nation." Yes, that's what we want o. Yorùbá nation wa la fẹ́ o. Ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Nkejì ní, "Well, Yorùbá nation, no going back." Ọ̀kan tiẹ̀ tún sọ, ó ní DPO yìí fẹ́ kí àwọn ogun ọ̀run nà òun ní pàṣán. Àwọn ogun ọ̀run á dá sẹ̀ríà fún lórúkọ Jésù. Yorùbá nation, no retreat, no surrender. Ọ̀kan tiẹ̀ tún dárúkọ, DPO have taken money from the Fulanis. Bẹ́ẹ̀ ni, ṣé kò fẹ́ jọra wọn báyìí? Ṣé kò fẹ́ dàbí pé DPO náà ti gba owó lọ́wọ́ àwọn Fúlàní, tí ó jẹ́ wípé ní ìlú tó lọ́ba tó níjòyè now, wọn ò rí nǹkan kan, wọn ò rí nǹkan kan ṣe sí o? Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ìkan tún sọ̀rọ̀, ó ní ẹni ọba tó bá gbàbọ̀dè, ẹ yọ wọ́n dànù, a ò fẹ́ ọba alábọ̀dé ní ilẹ̀ Yorùbá. Èmi kọ́ mo sọ o. Ọ̀kan tún ní àbólórí burúkú tí kò fẹ́ ṣàǹfààní ní DPO yẹn ni, èmi kọ́ ni mo sọ o. Ọ̀kan náà tún pariwo ní olórí burúkú DPO ní ó lè ní àwọn mùmú tí wọ́n fi jẹ yẹn. Ó ga o. Ọ̀kan ní àtúbọ̀tán ẹ̀yin ọlọ́pàá tó gbàbọ̀dé máa bàjẹ́ fún ìwà ìkà yín. Ẹ máa ká èso ohun tí ẹ gbìn lágbára Elédùà tó dá gbogbo wa. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ọ̀kan tó máa sọ̀rọ̀, èyí sọ̀rọ̀, ó láhùn, ó ní àwọn ọba Ìkàrẹ́ Àkókó ni wọ́n, èmi kọ́ ni mo sọ o. Àwọn ọba tí wọn ò ríṣẹ́ ní gbogbo àwọn ọba Ìkàrẹ́ Àkókó, èmi kọ́ ni mo sọ o. Ọ̀kan tó máa sọ̀rọ̀, ó ní ṣé Ganduje olè tí òun àti ìyàwó rẹ̀ kó owó dọ́là jẹ àti ọmọ rẹ̀ ni? Tinubu ní kò mọ ohun tó fẹ́. Ṣé ẹ mọ ọ̀rọ̀ tí Fúlàní sọ? Ṣèbí Tinubu gbé owó fún El-Rufai nígbà tí ó ní ìṣòro gẹ́gẹ́ bí gómìnà Kaduna. Àwọn Fúlàní wọn ò fẹ́ Tinubu mọ́ gẹ́gẹ́ bí ààrẹ. Tó ẹ̀yin ènìyàn mi, Yorùbá nation la fẹ́. Ẹ wò, ẹ dákun, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ bá mi tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ kó àwọn èèyàn mọ̀ pé Yorùbá nation ni, no retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.